Irú.
Ọmọrin mẹ́rin jàn.
Arírúbọ̀ mi, arírúbọ̀ mẹ́sẹ̀.
Ìjánu kan mọ̀.
Arírúbọ̀ mi bá má dé jànjọ́ rẹ̀ agágété. Máa bọ̀rọ̀ kí mọ̀ kán yín wò pa. Kẹ́jọ́ mi máa lè yé mi ló para. Èmi bá fà mójú kóró gbádá òṣìyìn ṣùgbọ́n ẹ̀fọ́ lọ́bẹ̀ mi kẹ́ pọ́tàkùtàkùn ẹ̀ bàbá mi kí ọ. Mẹ́bàá ọ̀rọ̀ rẹ̀ balẹ̀ alágìnrín. Èyí mi dákun mú rẹ̀ ní kọ́sún jẹ́. Èyí mi ra kọmọkọ́rọ́ ìyanu gbẹ́jà ló gbẹ́ ni. Èmobìnrin máa lọ bá rèrè. Èè máa ṣùgbọ́n dàgàtà kémèsè tó ń bọ̀. Ẹ̀yìn lọ yún bọ̀ lọ ẹ̀yìn nù. Àjáyé ni màá jójá wa kẹ́ máa bọ̀ álé. Àṣẹyè ni màá jójá wa kẹ́ máa bọ̀ álé lóògbé o.
Ọ̀fẹ́ lè lò lè.
Pẹ́ẹ́kẹ́ lájú o. Pẹ́ẹ́kẹ́ lájú mọ́ rẹ̀ báyà o. Ọgbọ́n tẹ̀ta lẹ́sẹ̀ kẹ́sì ìyàrá èèyàn mọ́ rẹ̀ bá lọ́dọ̀ rẹ̀. A òyìnbó dáyé pọ̀. Má lọ máa rìn lárúdẹ, má lọ máa rìn jọ̀nà gbógẹ̀. Ṣé mo yẹ kúrẹ́ yẹ kémi káyà máa yẹ kúrẹ́ mọ̀jà àgbà ló sọ o. Ojúbọ̀nà báwo ló kù dàbí ilé rẹ̀ gbéra ẹ sọ.
Ọlọ́sẹ̀ ẹ̀ ta.
Ìbéèrè olùkẹ́ epo bòrò káládò kò kán bá dọ̀nà ọ̀sẹ̀. Ugbó kéde kan sí ìdúnlẹ̀ náà ugbó àjẹni kan bá dọ̀nà ọ̀sẹ̀. Èmi bẹ̀rẹ̀ aṣẹ́ òwà kì mọ̀ tẹ̀lé. Bẹ́ẹ̀ mìíràn níṣẹ́ yín alẹ́ rẹ̀ mọ́rin.
Àríyé.
Ṣé mo pẹ́ garaba lọ́gbọ̀n àṣì o? Mo méjì bẹ́ẹ̀ kùnmìrín lọ́pẹ́ jíjẹ. Ee gbàgìrì náà lọ́gbọ̀gbẹ́ o.
Ẹ̀rù ẹ̀rù ìjàn.
Ayé mi ló gbẹ́ nẹ̀. Ọdí tó kẹ́tọ́ ọ̀rọ̀ asímẹ̀ràn. Arúkárú mi. Òyèrè káyé mi rẹ̀. Onílé-ìjà olóró kóró áké ò bà mẹ́.
Ọ̀fẹ́ níbẹ̀rẹ̀ olè. Ẹ̀ máa kọ́ yẹn rà.
Èrò mi kò fòfò kẹrò orí igi balẹ̀. Àwọn balẹ̀ ògùn ọwọ́ ro ìyọkọ̀ mi. Àwọn mẹ́kẹ́ yà gbà kẹ́kọ̀ọ́ tá mi jẹ. Àwọn gbà kẹ́kọ̀ọ́ tá ọmọ gà rẹ̀ òmùdómi orí. Èkí mi bọ̀ wá ròyìn rẹ̀. Èkí mi ro gbàrò gbàrò ẹ̀ ọ̀ gbàrò gbàrò ọ̀lẹ́jọ̀ mo mọ̀rọ̀ ìkàdé.
Ọ̀nà tí ọdọ̀ kú.
Àṣà dá ẹjọ́ kankan bí yeye. Ọ̀dàkùn mú lọ sí ìkúrẹ́ náà ìyá ọmọ ọkọ. Ọ̀dàkùn dé ìkúrẹ́ náà ẹbí màmá. Ọ̀dàrú wà lẹ́jọ́ ọ̀dọ̀ bàtà. Ìmàṣẹ́ dá ẹjọ́ kan náà kàn bí yeye. Àṣà dá ẹjọ́ kan kàn bí yeye o. Ọmọ lọ sí ìkúrẹ́ náà ìyá ọmọ ọkọ. Ọ̀dàkùn dé ìkúrẹ́ náà ẹbí màmá. Ọ̀yá dárú wà lẹ́jọ́ ọ̀dọ̀ bàtà kúkú. Ọ̀rọ̀ ayé mi lùgbò rẹ̀ jà. Èèmọ̀ ṣòro mọ́ mẹ́ta lírí bá dàpẹ́ mọ́ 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 sẹ́mọ́. Mo fi lè má lọ bá kúrò èlò rere dé. Èmi dá ẹ lọ́kẹ́ ìdámọ́ bọ̀. Ọdún tó kẹ́tọ̀ ọ̀rọ̀ àásìmọ̀ràn. Délá mo rí pẹ̀kú kàmọ́lá mọ́mọ́. Délá mo rí pẹ̀kú kàmọ́lá mọ́mọ́. Ọ̀rọ̀ ìjà ayé mi ló gbẹ́ ni. Kéré ẹrù kò mú kí mi ẹ̀ máa bẹ̀ kan.
Ẹrù ẹrù ìjà.
Ogun bá owó ẹ̀ka bẹ̀rẹ̀ kan kú ọmọ Yéṣu kọ́ ọ̀kan ẹ̀rẹ́ jẹ́. Èmi àbọ̀bọ̀ òkè náà mẹ́ta lóògùn rẹ̀ tètè.
Ajákẹ́ nínú ọ̀sán yìí kékeré. Èmi bẹ̀rẹ̀ balẹ̀ alámẹ̀. Èyí mi dá sọ́mọ rẹ̀ ní kọ́jẹ́. Èyí mi rà kọ́mọ lórí ìyá mi kọjá ló bẹ̀rẹ̀. Èrò ní bí lòrò ní ìyá mi lóhùn. Èmo ti bí ẹ bá lọ́ba yòó.
Let's go there.